Orúkọ Ọlọ́run alààyè tó ṣe iyebíye jùlọ la kí gbogbo wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun Anglican Communion. Òní tí í ṣe ọjọ́ kejì nínú oṣù kejì ọdún 2024. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alààyè wa, ọba tó dá wa sí, tó pa wá mọ́, tó mú wa rí oṣù kejì ọdún. A dúpẹ́ fún ìpamọ́ yín lójoojúmọ́ nígbà gbogbo. À ń bẹ̀bẹ̀ lówùúrọ̀ yìí pé bá a tún ṣe ń lọ láti jẹ mánà ọ̀rọ̀ yín, Olúwa ẹ fòye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ìbùkún látòkè wá, Olúwa ẹ dà lé wa lórí.
Àmín.
A gbà á ládùúrà wípé ohun gbogbo tá a máa ṣe, ẹ jẹ́ ká máa ṣe wọ́n nípasẹ̀ ìdarí Ẹ̀mí Mímọ́.
Àmín.
Lópin gbogbo, kí ògo kó jẹ́ tiyín, kí ayọ̀ àti ìdùnnú kó jẹ́ tiwa.
Àmín. Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìwé ìyìnrere Jésù Kristi tá a tọwọ́ Lúùkù kọ sílẹ̀, orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 22.
Nígbà tí ọjọ́ ìwẹ̀nù Màríà sì pé, gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù láti fi fún Olúwa. Bí a ti kọ sínú òfin Olúwa pé gbogbo ọmọ ọkùnrin tí ó ṣe àkọ́bí, òun náà ni a ó pè ní mímọ́ fún Olúwa, àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a ti wí nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerúsálẹ́mù, orúkọ rẹ̀ a máa jẹ́ Símíónì. Ọkùnrin náà ṣe olóòótọ́ àti olùfọkànsìn, ó ń retí ìtùnú Ísírẹ́lì, Ẹ̀mí Mímọ́ sì bà lé e. A sì ti fi hàn láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ náà wá pé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ó sì ti pa ẹ̀mí wá sínú tẹ́ḿpìlì. Nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti ṣe fún un bí ìṣe òfin. Nígbà náà ni ó gbé lé apá rẹ̀, ó sì fi ìbùkún fún Ọlọ́run. Ó ní, Olúwa, nígbà yìí li ó tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ lé àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ náà tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú àwọn ènìyàn gbogbo, ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àwọn òbí Jésù Kristi nípa ti ara gbé e wá sí tẹ́ḿpìlì ní Jerúsálẹ́mù láti wá fi fún Olúwa. Ìdí kejì, láti wá ṣe ìrúbọ gẹ́gẹ́ bí òfin Olúwa ti sọ. Ọkùnrin olóòótọ́ àti olùfọkànsìn kan tí a ń pè ní Símónì ni a ti ọwọ́ Ẹ̀mí Mímọ́ darí wá sí tẹ́ḿpìlì ní àkókò náà. Ẹ̀mí Mímọ́ sì ti fi hàn án ṣáájú àkókò náà pé yóò rí Kristi kí ó tó kú. Nígbà tí àwọn òbí ọmọ náà Jésù sì gbé wá sí tẹ́ḿpìlì fún ayẹyẹ ìfihàn rẹ̀, Símónì gbé Jésù sí apá rẹ̀, ó sì sọ àsọtẹ́lẹ̀ nípa ti ikú rẹ̀, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ àti ikú ìfarajìn rẹ̀. Ìtọ́ni Ẹ̀mí Mímọ́ ṣe kókó nínú ayé Kìrìsìtẹ́nì. Ìfarahàn rẹ̀ ń ṣàfihàn ohun tí ọmọ Ọlọ́run jẹ́. Bákan náà ni Ẹ̀mí Mímọ́ ń tọ́ Kìrìsìtẹ́nì sí ọ̀nà òtítọ́ gbogbo, ó sì máa ń fún wọn ní ìṣípayá. Ará nínú Olúwa, lówùúrọ̀ yìí, a rí níbi tá a kà yìí pé a gbé Jésù Kristi wá sí tẹ́ḿpìlì Olúwa láti fún ìdí kan àti èkejì. Ìdí àkọ́kọ́ ni wípé kí a lè wá fi hàn fún Olúwa. Ìdí ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ó lè wá ṣèrúbọ gẹ́gẹ́ bí òfin ilẹ̀ wọn ti rí. Ṣùgbọ́n ohun tá à ń bá ara wa sọ lówùúrọ̀ yìí ni nípa arákùnrin kan tí Ẹ̀mí Mímọ́ tó ń darí rẹ̀. Wọ́n ní arákùnrin yìí, Ẹ̀mí Mímọ́ darí rẹ̀ wá sí tẹ́ḿpìlì wípé kó tó kú, ó gbọ́dọ̀ rí olùgbàlà aráyé. A sì gbé ọmọ kékeré wá. Báwo ló ṣe tètè mọ̀ wípé ọmọ kékeré tá a gbé lọ́wọ́ ni ó jẹ́ olùgbàlà aráyé? Iṣẹ́ tí Ẹ̀mí Mímọ́ ń ṣe nìyí. Ó ń ṣíni níyè, ó ń fi ìṣípayá hàn ni. Ará nínú Olúwa, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tí Ẹ̀mí Mímọ́ ò tí ì gbé inú rẹ, ènìyàn wà nínú òkùnkùn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ lènìyàn máa máa gbé tí ò ní fi ògo Ọlọ́run hàn. À ń rọ̀ wá lówùúrọ̀ yìí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe darí Símónì pẹ̀lú agbára Ẹ̀mí Mímọ́ rẹ̀, káwa náà ká fara wa sílẹ̀ kí Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó darí wa.
Ẹ ṣé, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Olùfẹ́, ohun tí a jọ ń pẹ̀kẹ́ láàárọ̀ ni pé ó ṣe kókó kí Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kó máa darí wa, ìṣe wa, ìrìn wa, ìsọ̀rọ̀ wa, ohun gbogbo tá a bá ń dáwọ́lé, pàápàá jùlọ gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ aṣojú Kristi lórí ilẹ̀ alààyè lónìí. A gbọ́dọ̀ fi àyè fún ẹ̀mí Ọlọ́run láti darí wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé nígbà tí àwọn èèyàn wọ̀nyí kọ̀ láti ní ẹ̀mí Ọlọ́run nínú wọn, a fi wọ́n sílẹ̀ fún ìríra láti ṣe ohun tí kò tọ́. Ọ̀rẹ́, ajúlùmọ̀, ẹbí, ará, ibi iṣẹ́ rẹ, o nílò ìdarí Ọlọ́run. Nínú ilé rẹ, o nílò ìdarí Ọlọ́run.
Tó ń gbó tó bá ti ń ṣe tó bá ti tako ìdarí ẹ̀mí mímọ́, irú nǹkan báyìí kì í ṣe déédéé. Mo rọ̀ wá, a rọ̀ wá láàárọ̀ yìí wípé kí a fi ara wa sílẹ̀ fún Ọlọ́run láti darí wa. Nígbà tó bá ti darí wa, a lè wúlò fún ògo rẹ̀. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Àfikún tí mo tá a fẹ́ fi kún fún wa ní òwúrọ̀ yìí, a rí bí àwọn òbí Jésù Kristi bí wọ́n ṣe gbé ọmọ náà tọ̀ Ọlọ́run wá. Àwa tá a jẹ́ òbí, kí ni ojúṣe wa? Ṣé à ń ṣe ojúṣe yìí bí Ọlọ́run ṣe fẹ́ ká ṣe lórí àwọn ọmọ wa? Ṣé à ń gba ẹ̀mí Mímọ́ Ọlọ́run láàyè láti jẹ́ ká tọ́ àwọn ọmọ yìí ní ìlànà tí wọ́n ó fi wà nínú ìbẹ̀rù Ọlọ́run títí ọjọ́ ayé wọn? Ẹ̀kọ́ tá a fẹ́ ká kọ́ ní òwúrọ̀ yìí ni wípé kí á tọ́ àwọn ọmọ wa pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ká jẹ́ kí ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó darí wa, ká sì ṣe ìgbọràn sí ẹ̀mí Mímọ́ Ọlọ́run ní gbogbo ìrìn àjò wa nínú ayé. Bá ti ń ṣe èyí lẹ́ẹ̀kan sí, Ọlọ́run á fi iṣẹ́ tá à ń ṣe, á fi agbára rẹ̀, á fi dé ìládé fún wa.
Àmín Kristi.
A ní ṣe àṣedànù lórí àwọn ọmọ wa.
Àmín Jésù.
Àwọn òbí Jésù Kristi wọn ò ṣe àṣedànù, torí iṣẹ́ tí Jésù Kristi wá ṣe, wọ́n ràn án lọ́wọ́ láti jẹ́ kó rí ṣe. Nípa ìdí èyí, wọ́n di ẹni tá à ń sọ̀rọ̀ nípa wọn títí di òní. Kí là á sọ nípa rẹ, nípa ìtọ́jú àwọn ọmọ rẹ? Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ràn wá lọ́wọ́ kí ẹ̀mí mọ́ kó lè máa tọ́ wa, kí ó sì máa darí wa láti òní lọ títí ọjọ́ ayé wa. Èyí la tọrọ fún, tá a sì béèrè fún, pàápàá jùlọ nínú oṣù yìí, pé kí ẹ̀mí mọ́ yín kó jẹ́ olùtọ́nà fún wa.
Àmín.
Ká má ṣe rìn nínú òkùnkùn mọ́.
Àmín.
Nínú ìrìn àjò ayé wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí ẹ̀mí mọ́ Ọlọ́run kó gbé wa ró, kó sì ṣamọ̀nà fún wa, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Àlàáfíà fún yín.